Mo kì í káàbọ̀ sí àjà balẹ̀ ìròyìn amúlùdùn 10 látòrí ayélujára. Ṣògo rẹni kejì lórúkọ tèmi. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹwàá, ìlúmọ̀ọ́ká akọrin ní Akínọlá Michael tí gbogbo ènìyàn mọ̀ sí Aláyọ̀ Melody Singer ló ti darapọ̀ pẹ̀lú gbogbo àwọn òṣèré, àwọn olórin àti àwọn ìlúmọ̀ọ́ká gbogbo láti kí gbajúgbajà akọrin fújì ní Alhaji Shefiu Alao Bàbá Oko wípé ó kú ayẹyẹ ọjọ́ ìbí èyí tó bá bàbá náà lókè èèpẹ̀. Aláyọ̀ Melody Singer ló fi ìtàkùn ayélujára Instagram rẹ̀ bí ẹ̀ẹ̀mejì sí ẹ̀ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ láti fi fọ́nrán fídíò, àwòrán àti àwọn ọ̀rọ̀ ìrúnisókè kí bàbá náà wípé wọ́n kú ayẹyẹ ọjọ́ ìbí, léyìí tí gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí wọ́n jẹ́ alátẹ̀lé tó ń ti olólùfẹ́ Aláyọ̀ Melody Singer sì ń fi àdúrà ọlọ́kan-ò-jọ̀kan ránṣẹ́ sí Alhaji Shefiu Alao. Ajábalẹ̀ ìròyìn amúlùdùn 10 lórí ayélujára tẹlifíṣàn Orísun pẹ̀lú ń sọ wípé ẹ kú ayẹyẹ orí kádùn. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹsàn-án, gbajúgbajà òṣèré Mọ́bímpé Adédìméjì ló ti ń dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo àwọn ènìyàn bí wọ́n ti lọ́wọ́ ìkíni sí i fún ayẹyẹ ọjọ́ ìbí rẹ̀. Adébímpé Adédìméjì ló lo ìtàkùn ayélujára tirẹ̀ láti fi fọ́nrán fídíò ọlọ́kan-ò-jọ̀kan bí ètò ti lọ lẹ́sẹẹsẹ láti kí ikú ayẹyẹ ọjọ́ ìbí rẹ̀ sórí ìtàkùn ayélujára, tó sì kọ àpẹẹlẹ sí abẹ́ rẹ̀ wípé ẹ wo bí ọjọ́ ìbí òun ti rí, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn sì tún ń ṣe àtúnkì rẹ̀ wípé ó kú ayẹyẹ ọjọ́ ìbí. Ẹ jẹ́ kí a wò díẹ̀ bó ti lọ.
Fun all the way. I'm glad she loves it and I'm glad she enjoyed herself to the fullest. I just want to treat her to some good things. And then you do bí mo ṣe fẹ́ kó rí bẹ́ẹ̀ náà ló rí. Just me and her and few very close dear people. And then it is what it is. God bless you all. Thank you for showing up. Obium, have fun. It's your birthday. And then this will be the beginning of great things happening in your life again. God bless you, baby. I love you. Bye.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹjọ, ìlúmọ̀ọ́ká òṣèré Bùkúnmi Olúwaṣínà ló ti lo ìtàkùn ayélujára rẹ̀ láti gba àwọn olólùfẹ́ rẹ̀ nímọ̀ràn wípé ẹ má ṣe sí àwọn ènìyàn bí wọ́n bá ti ṣe sí yín, nítorí wípé bó o bá torí wípé ibi ni wọ́n ṣe sí ọ tí wọ́n náà sì fẹ́ fi ibi san padà, yóò jẹ́ wípé ohun tó burú jáì ni. Nítorí náà kí gbogbo ènìyàn tí wọ́n bá ń ṣe rere kí wọ́n tẹ̀síwájú láti máa ṣe rere yìí, nítorí pé rere ló pé, ìkà ò pé, kò sí bí o ti wulẹ̀ kó o ṣe rere tó, síbẹ̀ àwọn kan wà tí wọn ó kórìíra rẹ pẹ̀lú rere tó ń ṣe. Nítorí náà ó gba àwọn ènìyàn níyànjú wípé kí wọ́n má ṣe dúró nínú rere tí wọ́n bá ń ṣe. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀keje, ṣó o sì ń gbàgbọ́ nínú ohun tí wọ́n ń sọ fún ọ? Ó ní ọ̀rọ̀ tó jáde láti ẹnu ìlúmọ̀ọ́ká akọrin ẹ̀mí ni Esther Ìgbẹ́kẹ̀lé, pàápàá sí àwọn obìnrin wípé ṣé ẹ sì ń gbọ́ ohun tí ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ń sọ gbọ́, nítorí wípé ohun tí ọ̀pọ̀lọpọ̀ obìnrin ń là kọjá ní ilé ọkọ ó yàtọ̀ sí ohun tí wọ́n wá sórí ìtàkùn ayélujára tí wọ́n wá ń sọ. Ó sọ wípé ohun tó ṣe pàtàkì ni pé kí ènìyàn mọ Ọlọ́run kó sì dúró lórí ẹsẹ̀ rẹ̀ tó ń ti ìpinnu tó dára. Esther Ìgbẹ́kẹ̀lé ló lo ìtàkùn ayélujára rẹ̀ láti gba àwọn obìnrin níyànjú pàápàá lórí ìgbéyàwó wípé má ṣe gbọ́ ohunkóhun tí ẹnikẹ́ni bá ń sọ fún ọ nípa ìgbéyàwó rẹ̀ gbọ́, wípé túbú inú gèrè òde òun ló pọ̀jù nínú wọn, pé ohun tí olúkúlùkù wọn ń là kọjá lábẹ́ ilé àwọn nìkan ló mọ̀. Esther Ìgbẹ́kẹ̀lé ló lo àwòrán ara rẹ̀ eléyìí tó rẹwà bíi mẹ́ta tàbí mẹ́rin kan sórí ìtàkùn ayélujára náà, tó sì kọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ léyìí tó ní í ṣe pẹ̀lú àmọ̀ràn yìí sórí ayélujára rẹ̀. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹfà, gbajúgbajà akọrin ẹ̀mí ni Àdùkẹ́ Gold ló ti lo ìtàkùn ayélujára rẹ̀ láti fi ọ̀kan nínú àwọn fọ́nrán fídíò tó yà nígbà tó wà ní Jọ́dánì sórí ìtàkùn ayélujára náà, tó wá sọ wípé ẹ má wò wípé mo dàbí àwọn ẹlẹ́yẹ, ẹ má wò mí gẹ́gẹ́ bí ẹni tó ń ṣe orí ìtàgé, nítorí ohun tí òun fi pa ojú. Ó ṣàlàyé wípé níbi òkun táwọn wà yìí jẹ́ ibi òkun tó ní agbára tí Olódùmarè sì sọ agbára iyọ̀ ńlá kan sínú rẹ̀ débi wípé kò sí ohun àlàyé kan tó wà nínú òkun náà, àti wípé ohunkóhun tó bá dàbí àìsàn ara tí ènìyàn bá fi iyẹ̀pẹ̀ òkun ọ̀hún pa, dandan ni kí àìsàn ọ̀hún kó lọ. Eléyìí ló mú kó wá sórí ìtàkùn ayélujára rẹ̀ tó sì ṣe àpèjúwe òkun náà gẹ́gẹ́ bí iṣẹ́ àmì àti iṣẹ́ agbára lọ́wọ́ Olúwa, léyìí tó ti bẹ̀ sọ̀rọ̀ àṣẹ jáde sí àwọn olólùfẹ́ rẹ̀. Ẹ jẹ́ kí a wo bí Àdùkẹ́ Gold ti pàṣẹ.
I am not making costume for Egbe Aje conference. I am here at the Dead Sea. Yes. I am here at the Dead Sea, and there is one Dead Sea mud that is good for the skin and every disease on your skin whatsoever. It will work wonders. There's something I sense about this sea. As you see it as big as it is, There's no single living creature in it. And the Lord had done it with much volume of salt that it is highly impossible for any animal to survive on in this sea. I use this as a point of prayer for you. May you may never be good for nothing in Jesus' name.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀karùn-ún, ìwúrí ńlá ló jẹ́ fún gbajúgbajà olórin ní Akínọlá Michael tí gbogbo ènìyàn mọ̀ sí Aláyọ̀ bí ó ti fi fọ́nrán fídíò níbi tí ọ̀kan pàtàkì nínú àwọn olùdásílẹ̀ àjọ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba, ìyẹn Kòkun Foundation, ti fi orin Aláyọ̀ kan sórí ìtàkùn ayélujára náà bí ó ti ń kó àwọn ènìyàn tí wọ́n wá láti wá gba ìrànlọ́wọ́ tí àjọ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba ọ̀hún tó fẹ́ fún wọn. Kòkun Foundation ló dúró níwájú àwọn ènìyàn tó sì ń sọ fún wọn wípé igi tí Olódùmarè gbé kalẹ̀ ó ní òun tí ẹnikẹ́ni kò sì lè fàtu, ilé tí Olódùmarè ti kọ́ lòun tí ẹnikẹ́ni kò lè wó. Aláyọ̀ sọ wípé kò dẹ̀ pẹ́ tí òun kọ ní orin náà tó sì mọ́ léè tó jẹ́ wípé ó tún dúró níwájú àwọn ènìyàn gbogbo láti kọ́. Ẹ jẹ́ kí a gbọ́ bí ó ti lọ. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹrin, gbajúgbajà aṣaralóge pàápàá nínú iṣẹ́ aṣọ rírán lórí ìtàkùn ayélujára Ẹni Olúwa ní àwọn ènìyàn ti ń kan sáárá sí fún aṣọ lọ́kan-ò-jọ̀kan eléyìí tó rán sórí ìtàkùn ayélujára náà, léyìí tó ń ṣàpẹẹrẹ àwọn ẹ̀yà ọlọ́kan-ò-jọ̀kan tó ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni Olúwa ló lo ìtàkùn ayélujára rẹ̀ láti fi fọ́nrán fídíò eléyìí tó papọ̀ tó sì kọ orin orílẹ̀‐èdè Nàìjíríà sí abẹ́ rẹ̀, léyìí tó bẹ̀rẹ̀ sí ní ṣe àfihàn aṣọ tó ń tì múra àti àṣà kọ̀ọ̀kan tó ń bẹ ní àwọn ìlú kọ̀ọ̀kan lórílẹ̀‐èdè Nàìjíríà, léyìí tí àwọn ènìyàn sọ wípé ó ṣe ohun tó rẹwà púpọ̀ tí wọ́n sì ń kan sáárá sí i lórí ìtàkùn ayélujára. Ẹ jẹ́ kí a wò díẹ̀ nínú ẹ̀. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹta, adẹ́rìn-pọ̀ṣónú Kàmọ́ eléyìí tó fi ìlú Ìbàdàn ṣe ibùgbé tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tó mọ̀ sí NEPA Boys, òun ló ti lo ìtàkùn ayélujára rẹ̀ láti kí olólùfẹ́ rẹ̀ wípé ó kú ayẹyẹ ọjọ́ ìbí. Kàmọ́ ló fi ìtàkùn ayélujára rẹ̀ ṣe fọ́nrán fídíò níbi tí òun àti ọmọ òun ti jọ wà tí wọ́n sì jọ ń jó, lóye tó sọ wípé ẹ dákun ẹ̀yin olólùfẹ́ òun kí wọ́n bóun tẹ̀lé ìyàwó òun gẹ́gẹ́ bí ẹ̀bùn ọjọ́ ìbí tó ṣe pàtàkì tí òun lè fún un. Eléyìí ló fi sórí ìtàkùn ayélujára rẹ̀ tí ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ rẹ̀ lórí ìtàkùn ayélujára náà sì ń sọ wípé àṣé bó ti wà yìí ó tiẹ̀ ní ọ̀rẹ́bìnrin àti aya eléyìí tó rẹwà jọjọ. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kejì, gbajúgbajà akọrin ẹ̀mí Lánrè Tẹríba Toríṣe òun ló ti lo ìtàkùn ayélujára rẹ̀ láti gba àwọn ènìyàn nímọ̀ràn wípé kò sí ohunkóhun tí wọ́n lè máa là kọjá pàápàá lásìkò yìí lórílẹ̀‐èdè Nàìjíríà kí wọ́n faradà nítorí wípé ohun tó lé sì ń padà bọ̀ wá dẹ̀rọ̀. Àtoríṣe ló sọ eléyìí nínú ìtàkùn ayélujára kan eléyìí tó fi gba àwọn ènìyàn ní ìmọ̀ràn wípé orí bíbẹ́ kọ́ ni oògùn orí fífọ́, wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí wọ́n lọ ń para wọn dànù nítorí àìsí owó, àìrí oúnjẹ jẹ, kí wọ́n fi gbogbo ọ̀rọ̀ mọ́ Ọlọ́run wípé kò sí ẹni tí kò ní ìlàkọjá kan eléyìí tó ń là kọjá. Àtoríṣe wá gba àwọn ènìyàn nímọ̀ràn wípé nírú àsìkò báyìí ojú Olúwa ló kàn láti wò nítorí wípé ènìyàn tó fẹ́ wojú rẹ̀ gan òun pẹ̀lú ń wojú Olúwa lọ́wọ́. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kínní, gbajúgbajà olórin ẹ̀mí ni Monique Tèmítọ́pẹ́ ló ti lo ìtàkùn ayélujára rẹ̀ láti dúpẹ́ púpọ̀ lọ́wọ́ Olódùmarè ẹni tó kó yọ nínú ewu ìjàmbá kan. Monique ní àwọn olólùfẹ́ rẹ̀ àti ohun tí àwọn alátẹ̀lé lórí ìtàkùn ayélujára ti ń kí wípé ó kú àkóyọ nínú ewu eléyìí tí Olódùmarè ti kó yọ. Monique ló fi àwòrán fídíò kan sórí ìtàkùn ayélujára náà léyìí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn fi rí bí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀ àti bí ọkọ̀ ọ̀hún ti bàjẹ́ lẹ́yìn ìgbà tí ó ní ìjàmbá tóun pẹ̀lú sì fi fọ́tò ara rẹ̀ sí ẹ̀gbẹ́ rẹ̀ nínú fọ́nrán náà.
Láti sọ wípé Olúwa ò ṣe, gbogbo nǹkan ló rún, ṣùgbọ́n ẹ̀yà ara òun kankan kò sí èyíkéyìí tó kán tàbí tó rún nínú rẹ̀. Kò ní jù báyìí lọ fún ajá balẹ̀ ìròyìn amúlódùn mẹ́wàá wa fún ti àsìkò yìí, ṣùgbọ́n ká tó máa lọ, ẹ jẹ́ ká máa rántí wípé bó nígbà bá ṣe pé gbà rẹ̀ òun la ṣe bá pé o, bó bá pè é ní pàǹkàrà ayé àbá àfikólẹ̀. Rántí wípé bó o bá ti ṣera rẹ̀ láyé máa ṣí ọ̀, ṣera rẹ̀ dáradára káwọn ènìyàn lè fi orúkọ rere àti iṣẹ́ rere pè ọ́, àjùwà ṣe. Kò ní jù báyìí lọ, Ṣògo Rẹ̀níkejì Abíọ́nà lórúkọ tèmi, ó dàbọ̀.